Èkó. Pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn alákòóso àjọ ẹ̀ṣọ́ ojú pópó nílùú Èkó, Lagos State Traffic Management Authority, LASTMA, ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́sẹ̀ yìí gan-an ni wọn yóò fojú Ọ̀gbẹ́ni David Olùchukwu, ẹni ọdún 27, 27 years kan balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án lọ́sẹ̀ tó kọjá yìí. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofeek tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá àgbà àjọ ọ̀hún ṣe sọ nígbà tí wọ́n ṣe àfihàn Ọ̀gbẹ́ni David Olùchukwu fáwọn akọ̀ròyìn lọ́sẹ̀ tó kọjá yìí ni pé wọ́n ní ọwọ́ òfin tẹ Ọ̀gbẹ́ni David Olùchukwu ní agbègbè Lẹ́kì nílùú Èkó, níbi tó ti ń mú àwọn awakọ̀ tí wọ́n dojúkọ ọkọ̀ míì one way àti àwọn awakọ̀ èrò tí kò lo bẹ́líìtì ọkọ̀ wọn, ìyẹn seat belt, rárá. Ohun tá a gbọ́ ni pé kò sí bí wọ́n ṣe lè rò pé Ọ̀gbẹ́ni David Olùchukwu kì í ṣe òṣìṣẹ́ LASTMA rárá, nítorí pé gbogbo ohun táwọn ẹ̀ṣọ́ náà lò pátá lẹ́nu iṣẹ́ wọn ni Ọ̀gbẹ́ni David náà lò, àti pé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Nígbà tí àwọn ikọ̀ àkànṣe pàtàkì kan tí ó ń lọ káàkiri láti máa wò báwọn òṣìṣẹ́ àjọ LASTMA ṣe ń ṣiṣẹ́ wọn ni wọ́n ṣàkíyèsí pé Ọ̀gbẹ́ni David kì í ṣe ara wọn rárá. Lójú ẹsẹ̀ náà ni wọ́n ti fọwọ́ òfin mú Ọ̀gbẹ́ni David kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wà ń ká bòròbòrò ní àgọ́ àwọn ọlọ́pàá tí wọ́n mú lọ. Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni David fi ya àwọn akọ̀ròyìn lẹ́nu dáadáa ni pé Ọ̀gbẹ́ni David ní ó kéré tán 50,000 náírà lòun máa ń mú lọ sílé òun lójoojúmọ́ lẹ́nu iṣẹ́ burúkú tí òun ṣe yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀gá àgbà àjọ náà, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofeek, ní ọjọ́ òun ti pẹ́ díẹ̀ sẹ́yìn báyìí tí Ọ̀gbẹ́ni David ti ń ṣiṣẹ́ burúkú náà kó tó di pé ọwọ́ tẹ̀ báyìí. Bákan náà ni ó gba àwọn dẹ́rẹ́bà ọkọ̀ èrò gbogbo lámọ̀ràn pé kí wọ́n má ṣe bẹ̀rù àwọn ayédèrú LASTMA kankan, àti pé òṣìṣẹ́ LASTMA kò láṣẹ láti gba owó rìbá kankan lọ́wọ́ dẹ́rẹ́bà tí ó bá ṣẹ̀ sófin ìrìnnà ọkọ̀ rárá. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Taofeek ní àwọn yóò fojú Ọ̀gbẹ́ni David balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kí ó lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn ọ̀daràn mìíràn tí wọ́n ń gbèrò rẹ̀ láti hu irú ìwà bẹ́ẹ̀ láwùjọ wa lọ́jọ́ iwájú.